Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo wá fún Lagos State Government ni. Our Lagos State Governor Babajide Sanwó-Olú and our CP Odumosu, ẹ kí a jọ sọ reality fúnra wa ń sìn. Ẹ jẹ́ a fẹ́ jọ sọ reality fúnra wa ń sìn. Babajide Sanwó-Olú àti brother wa, daddy wa Odumosu, àwọn ọmọ tẹ kó ní rally on 3rd July, tẹ kó ní Ọjọ́ta, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ mi kò dẹ̀ ní pọ̀ jù láàárọ̀ yìí, but ó possible kó mú bóyá ẹgbàá dání tàbí bóyá advice. Bó bá ṣe jọ létí yín, ẹ bá mi keep ẹ̀ bẹ́ẹ̀. Ìkan ní gbogbo wa. So èèyàn ni wá ni mo mean nìyẹn o. We are all human being. Ẹ má dẹ̀ gbàgbé pé bí àwọn òbí kan ṣe bí òpùrọ́ làwọn òbí kan ṣe bí olódodo. Ẹ dẹ̀ mọ̀ pé two gé four lọ̀rọ̀ ayé yìí. Táwọn kan bá ṣe ń parọ́, àwọn kan wà nínú olórí table tán lọ́n fún wọn ní knowledge láti máa já irọ́ yẹn. So a lè fẹ́rú ẹ̀ kù. Èèyàn burúkú wà láyé, èèyàn dáadáa wà láyé ni. Káyé lè dùn lọ́lọ́run ṣe ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dá ọwọ́ ọ̀tún, Ọlọ́run dá ọwọ́ òsì. So àtìgbà tọwọ́ ọ̀tún àtọwọ́ òsì dẹ̀ ti wà, wọn ò bínú ara wọn, wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó kọ̀ yà mí lẹ́nu ni àwa tá à ń já àwọn tó ń járọ̀ yín, wọn ò wá bá yín lé kán wá arrest yín, kán wá pa yín. Bọ̀ ẹ̀yin tẹ́ wá ń parọ́, ẹ wá ń wá àwọn tó ń járọ̀ yín láti kẹ́ lọ pa, kẹ́ lọ ṣe léṣe, kẹ́ máa arrest wọn. Ṣó yẹ kó normal? Kó normal, kó dáa. Now, ẹ yẹ kí n sọ nǹkan fún yín, nǹkan tí ò yé yín. NF release àwọn tí àwọn èèyàn 48, ẹ wá sọ pé ẹ fẹ́ fi ọba Ògbóni ló máa dúró nídúró ọmọ tán pa ní táwọn ọlọ́pàá yìnbọn fún ní Ọjọ́ta yẹn. Tẹ́ bá fẹ́ ṣe oore yín, kẹ́ ṣe oore yín pé kò kú sẹ́ni tó rán yín tẹ́ náà tẹ́lẹ̀ kẹ́ wá ṣe security àwọn tó ń ṣe rally. Rally tó fà ṣe ń bẹ̀ yẹn gan kò kàn yín. Yorùbá Nation náà pé wọ́n sọ pé to against Sanwó-Olú, wọ́n sọ pé to against Tinubu. Yorùbá Nation, understand? Don't fight them, just advise them. Okay, ada fún ẹ̀jàre ìtùnú Samuel. Ó sọ̀rọ̀ gidi. No, I don't fight them. Ó mọ̀ ọ̀rọ̀ òótọ́, ọ̀rọ̀ mi máa ń jọ bí ẹgba ńgbà míì. That is why àti mo sọ pé ó lè jọ bí. So nǹkan tèmi kàn fẹ́ sọ kò ń sọ̀rọ̀ ìjà. Daddy wa náà ni, but ó kàn máa ń wù mí kí daddy máa ṣe bí daddy ni. Tí daddy bá lọ ṣe bí small pikin, ó máa ń dùn mí. But tí bàbá ilé bá lè ṣe bí bàbá ilé tó lè lo knowledge wọn láti to ilé, ó máa ń dáa gan. But ìgbà tágbàlagbà bá wà tán bá ní knowledge láti to ilé, ó máa ń dùn mí gan sometimes. So nǹkan tí àwa tá a bá dẹ̀ jẹ́ ọmọ tó ń bí nílé yẹn náà, tí daddy bá ṣe mistake, àwọn máa correct wọn ni. Kò, it doesn't mean anything. A lè bú wọn. Bàdá bá dẹ̀ bú wọn náà, wọ́n máa fi ṣoṣùn, wọ́n máa fi para ni, wọ́n máa lọ lórí, wọ́n máa fi para. There is no, so there is no, kò jẹ́ tuntun. Tó ṣe bá wọn pé ẹ fẹ́ pa lágbájá, ẹ fẹ́ pa tàmẹ̀dò, gbogbo bẹ́ẹ̀ ṣe lépa bàbá Sunday Igboho, Ọlọ́run fún yín pa bàbá wà òkè. So mo ẹ jẹ́ kí n tún sáré sọ̀rọ̀ lórí gbogbo àwọn tó wà níwájú kóòtù Kótónú yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà níwájú kóòtù Kótónú yẹn, ẹjọ́ kọ́kọ́ bá mi kúrò bẹ́ẹ̀ náà, kẹ́ máa lọ lé, ẹ lọ sùn, ẹ lọ rest. Wọn ò bẹ̀ yín iṣẹ́ mọ́, iṣẹ́ tán bẹ̀ yín ti tán. Gbogbo àwọn agitators Yorùbá Nation tó kù, wọ́n ti wálé. Àwọn tó kù náà, ẹ wálé, ẹ wálé. Kò sí nǹkan tẹ́ ń dúró ṣe ń bẹ̀. Tẹ́ bá dúró nídúró pé àbọ̀bọ̀ yẹn máa jáde ní ọ̀nà báyìí lẹ máa yìnbọn fún. Gbogbo bí tẹ́ sápamọ́ sí la mọ̀, gbogbo bí tẹ́ sápamọ́ sí la mọ̀. Gbogbo information yín pátápátá ló wà lọ́wọ́ wa. Pé kí Ìgbòho jáde báyìí kẹ́ yìnbọn fún ẹ̀ kán fẹ́ gbé wọnú kíní kẹ́ block ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Gbogbo scope yẹn làwa náà mọ̀. Bọ̀ ẹ̀yin náà mọ̀, àjọ ń tẹ button ni, button to button ní iṣẹ́ ọpọlọ ni. So bí ẹ̀yin ṣe ń gbé tiyín wá làwa náà ń ṣe kíni, làwa náà ń fi tiwa náà. But àwọn tí ò mọ̀ náà mọ̀. Àṣírí onírọ́, àṣírí ọ̀dàlẹ̀ ó máa tó tú sí gbangba. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́ lẹ́nìí. Àṣírí ọ̀dàlẹ̀ máa tó tú sí gbangba. Àṣírí ọ̀dàlẹ̀ ó máa tó tú sí gbangba. Amẹ́yẹbọ̀ lápò ni, ẹ má sọ pọ́nà jìn. Tó bá léwọ̀ tó ń sọ pé Sunday Igboho, Sunday Igboho tó ń ṣojú ayé, Tó rò pé bí àwọn ọmọ ẹ pé ìkà ọ̀dàlẹ̀ ni ẹ, àṣírí ẹ máa tó tú sí gbangba. You just máa pa, máa continue ariwo yẹn. I enjoy ariwo tó ń pa yẹn. You can keep continue, you understand? So because they want to use you as devil to kill human being like you, wá ṣe bí supporter ẹ̀, òun hail ẹ̀, òun ṣe ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ sọ ah, torí pé ẹ nífẹ̀ẹ́ lẹ ṣe dúró síwájú kóòtù o, torí pé ẹ nífẹ̀ẹ́ lẹ ṣe dúró. You know you already jàre, forget about shit. We know, we know your plans, we know your project, we know what you know what they are already do for you as agreement. Ẹ̀ tá a bá parí iṣẹ́ yìí, balance wa. Don't worry, we know. So ẹni tó bá súnmọ́ ni ni tí kò bá ṣe ni àgbà ni. Ẹni tó dẹ̀ rìn jìnnà sí mi nígbà míì náà, Ọlọ́run á máa ṣàánú wa bọ̀. Tí wọ́n ní tí kú ilé kò bá pa ni, tòde kò lè rí ni gbé ṣe. Ẹ máa point, ẹ máa bá mi mú ọ̀rọ̀ mi yẹn o. So let me go back to my ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn tán wà ní Kòtónú níwájú kóòtù pé bí àwọn tún máa dájọ́ lọ́la, wọ́n máa dájọ́ ní kinní kan, wọ́n máa dájọ́. Ẹ gbàgbé, mi ní parọ́ fún yín, ìjọba Kòtónú wọn ò lè gbé bàbá Sunday Ìgbòho sílẹ̀ fún ẹnikẹ́ni. So bóyá ẹnìkan wà o behind the bí àwọn péjì wa tó ń fún àwọn tiẹ̀ ní information bó ṣe ń lọ o, má rò pé o máa gbọ́ anything lẹ́nu wa. Bá a ṣe mọ́ máa ṣe program náà ni. I will just tell you that I know nothing. I will just tell you that there is nothing that I came here to do, just to do my program and get away. I will not come and give you information here. I'm not a fool. Bí mo ṣe ń rojọ́ yìí, ẹnu mi bò, ẹnu mi bò. Tó bá tiẹ̀ ní nǹkan tí mo gbọ́ tó jẹ́ necessary, I will just come here to do my normal program and to give my people lọ́kàn balẹ̀ pé ẹ̀yin tèmi, ẹ lọ jẹun, ẹ lọ mu gàrí, ẹ bá tún lè pa turkey gan, kẹ pa turkey lé lórí, kẹ máa jẹun. Nothing will do Baba Sunday Igboho by God's grace. Baba God Sunday Igboho is safe, but a bá ń sọ pé is safe ń bí bẹ́ẹ̀ náà nínú wọn á ṣe máa bí wọn lọ́hùn pé wọ́n tún ti ní ó safe, ọ̀nà wo la fẹ́ máa pa báyìí? Kò sí gbogbo ọ̀nà tẹ́ bá máa gbà. Ìyanu Ọlọ́run ọba ló ń ṣẹlẹ̀ lórí bàbá wa Adéyẹmọ Chief Sunday Igboho, torí pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀yẹn ẹ̀. Àwọn ọmọ ẹ̀yẹn ẹ̀dẹ̀ ní wọ́n àwọn gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá tó ń comment, tó ń wo program wa, tó ń follow wa. Àwọn kan tiẹ̀ wá gan tán tiẹ̀ follow wa gan tán, but wọ́n follow wa in mind, wọ́n follow Yorùbá Nation on their own aspect. Àwọn kan wà tó comment rí sí bíbá yìí tó dẹ̀ yẹ pé wọ́n follow 24/7. So understand, àwọn kan dẹ̀ wà náà tó ń comment every time tó yẹ pé they are, àwọn kan náà dẹ̀ wà tó yẹ pé ojú ayé ni wọ́n ń ṣe. Understand? All of them, Ọlọ́run mọ̀ wá ju ara wa lọ. As in, you understand? Èmi tí mo wà bíbà yìí, mo kàn lè máa sọ̀rọ̀. God know me more than me, more than myself. God know me. God know you more than you, more than yourself, torí pé àwa kọ́ la dára wa. Ọlọ́run mọ gbogbo ìwà tá a lè wù, ó mọ gbogbo ète táwa tó wà lọ́wọ́ àwa ọmọ èèyàn. Òun ni ò jẹ́ kó, òun ló yẹ kó òun gangan fún ara ẹ̀ gan farapamọ́ fún wa, because ó mọ̀ pé brain tó ń fún àwa èèyàn, bàbá ńlá dictator machine ń gbá lórí wa ni. A lè tú fún dísàlẹ̀ kòkó tó ń bá fàṣírí agbára òun hàn wá. A máa sọ pé a fẹ́ mọ́ lọ́hùn. Kò sí nǹkan, especially àwọn politician, kò sí nǹkan tán lè dánwò. Òun lọ́lọ́run ṣe farapamọ́ pé ẹ̀ ní mọ̀dí abájọ mi, ẹ máa bára yín fà ń lé ayé náà. Tẹ́ ẹ bá déwájú mi, ẹ wà dẹ́jọ́ tó bá dọjọ́ ìgbéǹde àlèkèyàmọ̀. So ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ our Excellency Sanwó-Olú and our senior brother CP Odumosu, kí ni nǹkan tó kan ọba Ògbóni pẹ̀lú ọmọ tí ẹ pa? Kí ni nǹkan tó kan ọba Ògbóni pẹ̀lú ọmọ tẹ́ ẹ pa? You already make mistake that you shut kid down, because the girl, she's a kid, ọmọ 14 years, ọmọ kékeré ni. And ilé ìtẹ́ máa fi bá, mo kàn máa fún yín advice ni o, bóyá tí ìmọ̀ràn mi bá tó bá wúlò, ẹ kàn lè help wa share ẹ̀ káàkiri. Ẹ mọ̀ kí mi kì í sọ pé kẹ́ ẹ share iṣẹ́, so ẹni tó bá wù ó lè share ẹ̀ tó máa fi dé ọ̀dọ̀ wọn. But nǹkan tí màá kàn sọ fún yín ni pé eléyìí tẹ́ ẹ máa fi bá ọmọ ọlọ́mọ fà á pé ọba Ògbóni ò ṣé ọba Ògbóni gbébọn wá sí rally ni, àbí ọba Ògbóni ló ní kẹ́ ẹ shoot death?
So ẹ wá fẹ́ fi ọba Ògbóni sínú wàhálà pé ẹ torí tí ẹ lẹ ṣe shoot ọmọ ọlọ́mọ pa, àbí kí ni nǹkan tẹ́ fẹ́ bá fà báyìí sìn? Kí ni nǹkan tẹ́ fẹ́ bá sọ? Ọba Ògbóni come to rally, came to rally to rescue his people, to show love. Ẹ mọ̀, we Yorùbá, we are one o, we are one o. Ẹ kàn lè máa ṣìtì ẹnìkan kẹ́lẹ̀ rò pé àwọn tó kù máa keep silent. No. Ṣèbá àwọn kan ló dúró ti bàbá Sunday Igboho, ṣèbá àwọn kan ló dúró ti àwọn Lady K. Anybody tẹ́ bá ṣe bó ṣe wù yín, àwọn èèyàn máa dúró tí ẹ má rò pé àwọn èèyàn máa fi sílẹ̀. Understand? Àwọn èèyàn máa dúró tí. We Yorùbá, we are one and we already love ourselves now. I cannot hate Yorùbá like me. No, no, kò lè. Ó ti ṣẹlẹ̀ rí ni, kò lè ṣẹlẹ̀ mọ́. Ó lè máa betray Yorùbá tẹ́lẹ̀, kémi tí mo jẹ́ Yorùbá ẹgbẹ́ ẹgbẹ́gbẹ́ ẹ̀ kọjá, but now that one will not happen again. O ò lè máa ṣìtẹ̀ ọmọ ìyá mi lójú mi, torí wọ́n ní tí ọ̀rẹ́ ilé tó bá tò, èṣù ìta kò lè gbéjà wá o, a máa borí wọn ni. So kò nídìí kí n sọ pé a máa ṣe ra wa lọ́kàn mọ́. Àwa ọmọ Yorùbá tá a jọ́ ọmọ ọkọ Yorùbá already àti already ṣe ra wa lọ́kàn. Forget about it. So kí ni nǹkan tí ọba Ògbóni, kí ni nǹkan tí ṣó tiẹ̀ yẹ kẹ́ tiẹ̀ múrú máàlù yẹn rárá? Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin òṣèlú yìí, ìdí tẹ́ fi ń ṣìṣe, ẹ ti tẹ́ aṣọ àgbà mọ́lẹ̀ ni, ẹ ti tẹ́ aṣọ àgbà mọ́lẹ̀ ni. Wọ́n ń pe ẹnìkan lọ́ba abì kan, ẹ dẹ̀ wò pé ẹ lè ṣí ọba lórí ẹ̀ láì jalè. Tó bá yẹ pé ó jalè ń sìn, àjọ máa ṣí ni, kódà máa tẹ̀lé yín, àjọ máa ṣí gbogbo adé wèrè lórí. But kò jalè, kò rape. Tó bá yẹ pé ó rape ń sìn, tẹ sọ̀rọ̀ ẹ̀ síta pé à rape ni o, à èmi gan ẹ pé Saheed Ire mà wá ṣí mi bẹ̀rù ẹ̀yàn tó bá ti fuck up. But kò ṣe nǹkan tí ò dáa. Ó tẹ̀ láwọn ọmọ ẹ̀ wá, àwa ọmọ wá sí bẹ̀ yẹn pé àjẹ́ wá ṣe aṣojú yín, kọ́ lè mọ̀ yín pé ilẹ̀ Oòduà ẹ̀ ti wá ní. Ṣé òun lẹ̀ ń bínú sí? Babájídé Sanwó-Olú, ọmọ Yorùbá dẹ̀ nìyí o. Ẹ jọ̀ọ́, ṣóun lẹ̀ ń bínú sí? Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ bá ẹ dá mi lóhùn. Ṣóun lẹ̀ ń bínú? Ṣóun ló ń bí yín nínú torí pé ọba Ògbóni dúró gẹ́gẹ́ fáwọn èèyàn ẹ̀? Mi wá mi pélé òun ṣe program advice ni, challenge ni mo wá fún láàárọ̀ yìí. Ṣé Mr. CP Odumosu, ọ̀gá àwọn agbófinró Èkó, ẹ jọ̀ọ́ sà, ṣé torí pé ó wá dìde torí àwọn èèyàn ẹ̀, ṣé òun ni ẹ fi máa dìlé òun ní àwọn ní ibi tó ń wà yẹn ni, àbí kí ni nǹkan tó ṣé àwọn ló yìnbọn fún ọmọ tí ẹ̀yin ọlọ́pàá pa ní Ọjọ́ta ni, àbí kí lẹ wá fẹ́ sọ? Ẹ bá release àwọn tó kù, fine, thank God, thank you for that one. Ó ti ẹ̀ pé for you to arrest them sef, you don't have permit and you don't have necessary thing to necessary. Is there even necessary to arrest them? Tọmọ bá ṣẹ̀, òbí máa bá wí, òbí máa dẹ̀ filẹ̀. Kì í ṣe pé òbí tọmọ bá ṣẹ̀ pé òbí máa pa bọ̀ títí yín. Òbí tí yín báyọ̀ ń ṣòbí gidi. Òbí tọmọ bá ṣẹ̀ ká pàdánù ni. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe gbóyún ẹ̀, ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe sọ̀ ọ́ kalẹ̀, bẹ́ẹ̀ ṣe fún lọ́mú kó tó dàgbà, kó tó débẹ̀ yẹn. Ẹ ń ṣòbí gidi ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ọ̀dájú òbí ló máa ń ṣépè fọmọ. Ọ̀dájú òbí ni ò kì í fẹ́ tẹ̀síwájú ọmọ. So àwa náà, tẹ́ bá ti wá sọ pé a kì í ṣe ọmọ yín, àwa náà a máa reject yín pé ẹ kì í ṣe bàbá wa. Understand? Kò lè tẹ̀yìn òṣèlú tẹ́ pera yín lọ́mọ Yorùbá bá ti sọ pé "I'm not your father", àwa náà máa sọ kọrin yẹn padà pé we sef, you are not my father o, I'm not your pikin o. Everybody to go away, let everything scatter. Is even already scatter, but we Yorùbá, ọmọ ọkọ Yorùbá, we can never scatter. Understand?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.